Fún ẹni tó bá ní sickle cell anemia patient, àbí wà ní family, àbí ní làkúègbè, rheumatism kankan, ẹ lọ wá òrí ẹ̀rọ àti òrí àmọ́. Dẹ̀ ẹ wá wá egungun màálù. Ṣé mo egungun màálù tí wọ́n ti fọ̀, nǹkan kan máa ń wà nínú ẹ̀ bíi mùdùmùdù báyìí, ó máa ń yellow báyìí. Ẹ fọ́ egungun màálù yẹn, egungun màálù tó ń ṣá lóòjọ́, ẹ fọ́, ẹ yọ mùdùmùdù náà kúrò. Ẹ wá mú ewé ṣawere pèpè àti ewé bomubomu, ẹ gún gbogbo ẹ̀ papọ̀ pẹ̀lú mùdùmùdù yẹn. Ó máa di bíi, ẹ wá fi òrí ko, ó máa di bíi cream. Cream yẹn lẹ máa fi wọ́ ẹsẹ̀ yẹn. Tẹ bá ti fi ń wọ bẹ́ẹ̀ yẹn, á máa relieve ẹni yẹn. Tẹ bá fẹ́ ṣe ọṣẹ ẹ̀ sí, ẹ lọ wá egbò ìpẹta. Egbò ìpẹta yẹn, ẹ gún dáadáa, ẹ gún mọ́ òrí àmọ́, ẹ gún mọ́ ọṣẹ dúdú, ọṣẹ aládìí. Ẹ wá fi àdín díẹ̀ sí, ẹ mix ẹ̀ papọ̀. Tẹ bá ti ń fọṣẹ yẹn fọ gbogbo ẹsẹ̀ yẹn, gbogbo ibi tẹ́ni yẹn ti máa ń ní pain yẹn, tẹ bá ti fọ tán, ẹ fi òrí yẹn, ẹ fi wọ́ tọ̀tún tòsì, ẹni yẹn á gbádùn. Ẹ follow wa lórí Facebook, Instagram àti YouTube @AṣíwájúElégbòogi. Ìmọ̀ téèyàn bá mọ̀, téèyàn bá fi mọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, ìmọ̀ yẹpẹrẹ ni. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, tẹ like, ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa sọ̀rọ̀ nípa nǹkan míì. Ẹ ṣé gan.